Ládé ẹ̀yẹ tó yọ̀ sí yóò pẹ́ létí omi, ẹni tí wò ṣẹ́jú àgàn yóò pẹ́ létí omi. Èmi ò sí níbẹ̀ níbi wọ́n gbé ń sórí burúkú, èmi ò sí níbẹ̀. Ó lóun ò bá mi ṣe, ó lóun ò bá wa ṣe, olórí burúkú ń ṣe tiẹ̀ lọ́tọ̀, ó lóun ò bá wa ṣe. Àbùkù ò dá lára, àbùkù ò dá lára, Ọlọ́run má fàbùkù kàn wá, àbùkù ò dá lára.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí. Àsìkò bójú ọjọ́ ti rí. Bó lọ́hùn ṣe rí o, bó ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo kí wa wípé pàápàá jùlọ àwa tá jẹ́ Yorùbá, mo kí wa pé a kú ìrọ̀jú, a kú kó lè da tẹ́nì kankan wa ń bá kiri. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé kan, kẹ́ jẹ́ àjọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòórọ̀ yìí. Yorùbá máa kí ìdárò, wọ́n á ní agbe torí ọmọ rẹ̀ dárò, ó lé lé. Àlùkò torí ọmọ rẹ̀ dósùn, ó lé lé. Ọ̀pá tó kú, ó torí ọmọ rẹ̀ lu agogo idẹ. Àwa ò lè dàrò wọ̀nyẹn. Ká má bòlú ṣeré. A kí ìdárò ẹni wa tó lọ, Lágbájá, ẹni tó jẹ́ former chief of army staff. Àwọn ni mo kọ́kọ́ fẹ́ fi wọlé lóòrọ̀ yìí. Ẹ bá mi pé gbogbo ọmọ Yorùbá bọ́ sákèésí, ẹ bá ń pè wọ́n bọ́ sí tòsí. Kẹ́ jẹ́ ká jọ ṣe àpérò lórí ohun tó ń ṣẹlẹ̀ sí àwa Yorùbá. Mo rẹ́nìkan tó attack mi níjẹta, mi ì ṣe fídíò lánàá. Ọmọ mi ló ṣe. Ṣùgbọ́n níjẹta tí mo ṣiṣẹ́ gbẹ̀yìn, mo rẹ́nìkan tó message mi pé, "Bàbá Gbàgede, leave us in Yorùbá land, let us rest. You too like ethno kinní kan, you are kinní kan bigot." Ó sákò òyìnbó yẹn lẹ̀kún. Mo rẹ́rìn títí. Ohun tó sì pa mí lẹ́rìn ni pé tí wọ́n bá ń torí ọ̀jà jà, tí ọ̀jà tún sì ń pariwo pé ta ló ń jà lẹ́yìnkùlé òun. Ṣé ẹ rí gbogbo atótónu tó ní kálukú ń ṣe lọ́tùn lósì, lọ́tùn lósì yìí? Títorí generation tiwa yìí kọ́ o. Mo fọlọ́run búra. Kì í ṣe torí generation tiwa yìí. Àmọ́ kí ègún yẹn lè dópin lórí generation tiwa. Kó bá má tún extend lọ bá generation àwọn ọmọ wa. Ó ní tá a ṣe ń gbóhùn sókè every day. Torí generation tiwa yìí kọ́. Ó ṣẹlẹ̀ sáwọn bàbá bàbá wa. Àfúrá ń gbà yẹn. Àwọn bàbá wa náà wọ́n tún kó sí páńpẹ́ yẹn. Àwọn náà ò tún fura. Finally, ó wá ṣẹlẹ̀ sáwọn ọmọ wọn náà. Ṣùgbọ́n ṣé wá rà wá yìí, ojú wa wá là lásìkò tiwa. Thanks to social media, thanks to technology, there has been technological development during our own era tí ò sírú ẹ̀ lánàá. Handset wà, global village láyé dà, gbogbo àwọn social media oríṣiríṣi ló ti jáde. Ó wá jẹ́ kójú wa wá là pé, ah, ibi la wà, ẹ jẹ́ gbé láti bí. Ẹ jọ̀ọ́, ta ló mú idea kí wọ́n change capital Nàìjíríà? Ta ló mú idea ẹ̀ wá? Gowon ni ló mú idea pé káwọn change capital Nàìjíríà, káwọn change ẹ̀. All of a sudden ló pé tí mi bá ṣì pé ànújọmọ Yorùbá náà ló pé ìgbà yẹn tó ní kán lọ wá ilẹ̀ tí wọ́n máa fi ṣe Federal Capital Territory. Mo fẹ́ wo orúkọ ẹni yẹn ni.
Mo wá fẹ́ béèrè pé ṣé Nàìjíríà ò ní capital tẹ́lẹ̀ ni? A ní capital tẹ́lẹ̀. A ní. In tó bí wọn nínú tí wọ́n fi sọ pé ká lọ kán tó lọ wá capital míì wá, torí pé ilẹ̀ Yorùbá ló wà. Ó dẹ̀ ṣẹlẹ̀ ńgbà yẹn, àwa Yorùbá panu mọ́ torí pé a ò tí ì fura. Àwa wà ní kékeré, àwọn bàbá tiwa ti dàgbà, wọ́n ti wà bírú ìgbà táwa wà yìí. Àmọ́ ojú ò là. Ah, ojú Haúsá ti là tipẹ́. Àwa pè wọ́n Gàmbàrí. Àwọn dẹ̀ tí wọ́n ti kó ẹ̀tọ́ wọn mọ́ra tipẹ́. Wọ́n ti kó wa lẹ́rú àfúrá. Wọ́n déédéé sọ pé kí wọ́n lọ máa wá Federal Capital Territory. Wọ́n wá capital fún wọn. Wọ́n dẹ̀ sọ specifically pé kó jẹ́ ilẹ̀ Haúsá. Wọ́n ní kó jẹ́ Akínọlá Àgùdà. Akínọlá Àgùdà lẹni tó draw Àbújá, tó draw ẹ̀ pé ibi ni kó máa jẹ́ capital. Yorùbá, Yorùbá man. Ìbéèrè tó yẹ ká béèrè ńgbà yẹn ni pé, Your Excellency sir, ẹ jọ̀ọ́ sir, ṣé kò sí capital Nàìjíríà tẹ́lẹ̀ ni? Then at this point in time, why did we need another capital? But we refuse to ask. Akínọlá Àgùdà happens to be a Yorùbá man. Tìdùnnú tìdùnnú ló tún fi ṣiṣẹ́ yẹn pé à ń gbé capital Nàìjíríà kò lẹ̀ Yorùbá o, à ń gbé lọlẹ̀ Haúsá. Àbí bẹ́ẹ̀ kọ́? Bàbá tẹ̀ ń wojú ẹ̀ yìí, tẹ̀ ń wo picture yìí, níṣẹ́ ló yẹ kí bàbá yẹn béèrè, "Sir, why did we need another capital?" But nígbà yẹn, ojú Yorùbá ò là, ojú wa ò là rárá. Tìdùnnú tìdùnnú náà lọ fi draw Àbújá wá pé kí bí jẹ́ capital, toró bọ́ sí center. Center tó bọ́ sí yẹn, nígbà tí wọ́n yan Nyesom Wike, tí wọ́n yan as Federal Capital Territory Minister, àwọn ọmọ North jáde síta, wọ́n ní never in history of Nigeria ni wọ́n ever yan non-northerner kó wá jẹ Federal Capital Territory Minister láwọn lórí. Definitely, they are telling us that that place called capital is a northern state. Wọ́n gbé capital Nàìjíríà kúrò ní west, wọ́n gbé lọ sí north. No question was asked. A tún justify wọn, inú wa tún dùn. Lọ́jọ́ tí Babangida move ẹ̀ kúrò l'Ékòó, tó move capital kúrò Dodan Barrack, tó mú lọ sí Àbújá, we were very happy, all of us, because we've been blindfolded then. Wọ́n ti dé nǹkan mọ́ Yorùbá lójú. Àsìkò ìgbà tó yẹ káwọn èèyàn ti fohùn lẹ̀, kán ti fọ, kán ti kí wọ́n ti jà pé kò jọ rárá. Nígbà tí wọ́n dá Nàìjíríà lẹ̀, Èkó ni wọ́n ti gbé flag fún wa. Èkó ni wọ́n fi ṣe capital. Kí ló wá dé tẹ́ kó capital kó l'Ékòó lọ sí Àbújá? Ààrùn kò sẹ́ tó ríro. Ká lè mọ̀ pé nǹkan tí ń ṣe àwa Yorùbá pọ̀ ti pẹ́ gan, bẹ́tà fura. Àwọn northerners ti ṣèjọba, ṣèjọba, ṣèjọba. Wọ́n ti gbọ́n, wọ́n ti slate many, many, many things sọ́dọ̀ ara wọn. Ẹ jẹ́ n tún já wa sí kan. Gbogbo military college pátá tí wọ́n ti ń train real military, full-fledged military, mi ì sọ paramilitary o, prison, immigration, custom, kódà títí mọ́ ọlọ́pàá, mi ì sọ àwọn yẹn o.
But the three major full-fledged military, níbo ni capital àwọn gbogbo wọn wà? Ilẹ̀ Haúsá. Command and Staff College, ó wà ní Jaji ní Kaduna. Nigeria Defence Academy, ó wà níbo? Ó wà ní Kaduna. Bí tó ti ń train àwọn military tó jẹ́ gbàǹkan gbàǹkan méjì north náà gbé lọ. Kálí mọ̀gbà tá ti fọ́ lójú mọ́ sọ yẹn o. And as at that time, we were claiming one Nigeria, but they knows, they knew it, they have planned it, they have prepared for it, that that Nigeria belongs to them. But we refuse to know, we refuse to identify it, we refuse to recognize it, we refuse to realize it that fún àwọn northern àti slate Nigeria sọ́dọ̀ wọn ràlẹ̀ràlẹ̀ ni wọ́n filẹ̀ fà wá. Á tètè fura to the extent that gbogbo ipò ní Nàìjíríà, wọ́n ti sọ di birthright wọn, báwọn làwọn gbọ́dọ̀ máa wà ń bẹ̀. Orí lágbájá ni mo ṣe ń lọ o, torí pé àṣírí ikú tó pa lágbájá ti padà tú. Àṣírí ikú tó pa ó ti padà tú. Kò sẹ́ni tó pààyàn lẹ́yìn Ọlọ́run bọ̀ tó máa fi kankan ṣe sábàbí. Irú ikú tó pa lágbájá ló pa arówó tilé. The Northerners are now telling us that anybody in the military tó bá ti mount mantle of leadership must die beside northerner. Any ethnic groups tó bá ti mount mantle of leadership ní military tí kò bá ti kí ń ṣe ọmọ north, ó gbọ́dọ̀ give way while in the service. Irúkú tó pa arówó tilé ló pa lágbájá náà. All the military training schools tó jẹ́ full-fledged military, the two major military training schools ta ní ní Nàìjíríà, méjèèjì wà Kaduna. Tó bá fẹ́ lọ sí NDA, Nigeria Defence Academy, you must go to Kaduna. And the funnest part ni pé most of àwọn tí wọ́n dé highest rank nínú military, you must pass through that NDA, either as short service course or as full-fledged 6 years course or 5 years, so to speak. Ìgbà yẹn ló máa tó gba second lieutenant, one star. Ìwọ tó bá ti rí bẹ́ẹ̀, mọ̀ pé ó máa dé highest level nínú army kó tó retire. But àwọn tó ń fi basic recruitment wọlé yẹn, warrant officer náà máa ń sòkù sí. Ó pọ̀ jù, bóyá wọ́n á dé captain. Kó tiẹ̀ sí nítorí kan dé captain. Tó bá dé captain, á jẹ́ kí wọ́n ti ṣe àwọn oríṣiríṣi professional courses, but kò ní dé colonel, kò ní dé lieutenant colonel, kò ní dé major. Captain náà máa ń sòkù sí, and they will have put in 35 years meritorious service. They will start from basic recruitment, from no rope at all, lórí lance corporal, lórí corporal, lórí sergeant, lórí staff sergeant, kan tó wá gba warrant officer two one, warrant officer two, warrant officer one, kan tó lọ di second lieutenant, títí lọ bẹ́ẹ̀. Iṣẹ́ tí mo ti ṣe rí tí mo mọ̀ ń pa ẹ̀ ni. Ọ̀dọ́ mi ò ṣáàmì rí, ṣùgbọ́n èmi náà ṣe ológun, mo mọ̀ ń pa gbogbo ẹ̀. So they are telling us, and mark you, kí ọmọ ìran míì tó rí NDA yẹn wọ̀, Nigeria Defence Academy, kó tó rí wọ̀, ó gbọ́dọ̀ ní ẹnìkan lókè tó ti máa wà ní highest rank, tó ti máa wà ní most senior military officer, tó lè sign fọ́ọ̀mù ẹ̀ fún wọlé. Lẹ́ẹ̀fì rọ́mọ Yorùbá yọkan méjì tọmọ náà ti máa pé 500 tí wọ́n máa wọ NDA. Where is that one Nigeria? Ẹ jẹ́ wá burst bubble wa. There was one military intelligence tó wà ní Ìbàdàn tẹ́lẹ̀, but as soon as Abacha became president, Abacha pàṣẹ kí wọ́n gbé kúrò ní Ìbàdàn, kan gbé lọ sí Kaduna. No single military intelligence tó wà ní South West wa, gbogbo ẹ̀ north ló wà, and we are still saying we are one Nigeria. 70% àwọn tí wọ́n excel nínú iṣẹ́ ológun, tó jẹ́ real iṣẹ́ ológun, 70% of them are northerners. Tí wọ́n bá mistakenly lọ fún Yorùbá ní any very good responsibility, tó bá ṣiṣẹ́ yẹn diligently, kó máa retí kó máa tó papọ̀. Òun ló ṣẹlẹ̀ sárówó tilé. They don't have choice than to allow that lady to excel. Ohun tọmọ kékeré yẹn ṣe, wọn expect ẹ̀ sí. Ó wọ military, ó wọ air force, and àwọn ọmọ Kogi, àwọn máa ń ní edge over àwa Yorùbá tó kù tẹ́lẹ̀ àti Kwara State, but nísìn Kogi náà face, so àwọn máa ń ní edge over àwa Yorùbá tá a kù. So right tán máa ń ní, ó máa ń fẹ́ go in pari passu with the northerners, tó wọ́n máa ń kà wọ́n kún northerners. Láyé ọjọ́ òun táwa lọ university ní Ahmadu Bello University, the only ilẹ̀ Yorùbá tí wọ́n pàtàkì òun ní Kogi àti Kwara. Àwọn yẹn ní catchment area wọn. Gbogbo àwa Yorùbá tá a kù, sàrà ni wá. I have to claim Kwara State kí n tó lè wọ ABU nígbà yẹn. Now, gbogbo àwọn nǹkan yìí wà ní north, yet àfura, àwa Yorùbá àfura. Kódà ìyí tí wọ́n gbé wá bí wọ́n gbé lọ sọ́run. Artillery brigade nìkan ló wà láwọn tìrọ̀tìrọ̀ àwa Western Region. Irú tàbẹ́kúta wá bí 32 Field Artillery Brigade, torí ibi tẹ́mi ti lọ school nìyẹn, bí mo lọ primary school olókù Ìbàdàn Artillery Brigade. But wípé defence intelligence kìíní kan, àwọn nǹkan tó wà powerful ẹ̀ lè rí ní south, ní South West rárá o, ó wà ní north. Gbogbo tó jọmọ́ ti Nàìjíríà, north, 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 north. Kódà ìtókọ́ wà bí wọ́n gbé kúrò. Yet we sit down there, we are contemplating on how Nigeria is going to remain one. Àwọn arábí lójoojúmọ́ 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 náà gbá wa lójú, tó dẹ̀ fi hàn wá páwọn gbá wa lójú. Ó di méjì àbí lórí military nìyẹn. Ẹ jẹ́ ká lọ sí parastatals. Ẹ lọ sí Nigeria Port Authority, kẹ́ lọ wo àwọn ló ń control wọn bẹ̀. Ẹ lọ sí Àpápá, ẹ lọ wo ta ló ń control wọn bẹ̀. Ẹ lọ sí Murtala Muhammed Airport, kẹ́ lọ wo àwọn ló ń control wọn bẹ̀. Ẹ lọ sí NTA, kẹ́ lọ wo history gbogbo àwọn former chairman wọn, kẹ́ lọ wo àwọn ìran wo ló pọ̀ jù. Ẹ máa gbọ́ Garuba Dàdáhùn, ẹ kìíní kan Laban Labaran kìíní kan náà lẹ́ẹ̀ máa gbọ́ tó pọ̀ jù ń bẹ̀. As if pé northerner nìkan ló ní Nàìjíríà. Director General of kìíní kan tó bá sá ti jẹ́ ti Nàìjíríà, orúkọ northerner ní kẹ́ máa retí. Tó bá kó parastatals 10 jọ, ẹ̀rí Yíbò kan, ẹ̀rí Yorùbá bíi méjì, ìtókù northerner. Ẹ̀sà, where is the justice? Where is one Nigeria? Níbo ló wà? Ojú wa ò tètè là. Now, táwọn ọmọ wa bá wá rápálá rápálá tán bá wá dókè, inú wa máa bí àwọn northerner, pàápàá jùlọ tán bá ti lè wà nípò tí wọ́n máa máa pa àwọn terrorist, tán bá ti lè wà nípò tó jẹ́ pé ipò tán á sáìn fún wọn yẹn, wọ́n ń ṣẹlẹ̀ àwọn Fúlàní yẹn gan, ẹ máa wo onítọ̀hún, kò ní pẹ́ kú, wọ́n ní pẹ́ padànù tọ́lọ́mbà fún wọn ṣe. Lọ́jọ́ kìíní àná, excuse tán fún wa lórí arówó ti lé di sin àmọ́ ibi tọ́rọ̀ yẹn kú sí. A very brilliant and very diligent lady, a promising child, Ọmọlẹ̀ Yorùbá tá a ti gbọ́kànlé pé eléyìí o, agbógolẹ̀ Yorùbá ga, torí pé ó máa ń ṣẹ́ àwọn agbénipa, torí pé ó máa ń ṣẹ́ ní wọn nínú aircraft ẹ̀. They planned for her and they wasted her life like that and nothing happens, torí pé gbogbo ìgbà yẹn ojú wa ò tí ì là, àìtí ì dá kan mọ́ nílẹ̀ Yorùbá, àdá kankan mọ́ àti ẹ̀ríro. Ṣùgbọ́n mo gbọ́, mo gbówe Yorùbá kan yé pé tí súnsọ̀hún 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 tó bá súnkàn ògiri, á padà yíjú padà búyàn jẹ. Yorùbá ti súnkàn ògiri, Yorùbá ti súnkàn ògiri. Wọ́n ti gbá wa, gbá wa, gbá wa, ẹ̀tọ́ wọn ti fi dùn wá títí tí àwa ò kúkú fura. Àní wọ́n gbé capital Nàìjíríà kúrò l'Ékòó, wọ́n gbé lọ Àbújá. Inú wa tún dùn, àtún support wọn, torí pa àmọ́, torí pa àfura. Ta ló yẹ kán jọ dàrú kan tuntun tó? Kí lẹ fẹ́ gbé capital kúrò ń bí? Ẹjọ́ ṣé náà ti dáa tó wa ni tó yẹ ká bí wọ́n gbà ẹ̀yìn? Why should you people, why do you want to relocate Nigeria? Gbogbo àwọn béèrè tó yẹ kó wá sí lips wa nígbà yẹn, kálá lajú, kálá gbọ́n, ìwé la gbọ́n sí. Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ni Fúlàní fi ń lo tiwọn, àwọn ò gbọ́n síwèé. Look at us. Wọ́n ti wà wá sí kólóbó. We are their mercy pàápàá láti live, because they are behaving as if they are our colonial master now. Ẹni Fúlàní bá wọlé ẹ̀, tí ò bá ti gbọ́, Fúlàní á padà nù. Now, after Tarotilé, wọ́n fi ṣe experiment, wọ́n sin ọmọ. Ah God, a very promising child. The then chief of naval, chief of air staff, bóyá Sodiq kìíní kan ló ń jẹ́ ńgbà yẹn, wọ́n pa gbogbo ẹnu wọn fún wa ńgbà náà. Wọ́n promise heaven and earth, wọ́n máa ṣe investigation, wọ́n máa ṣe gbọ́n, máa ṣàwo. Ta ló lè sọ fún wa bí táwọn boys yẹn wà mọ́? Nobody. Ẹ̀ẹ́dẹ̀ lè rí Yorùbá kan ṣó nu gbogbo àwọn boys yẹn pátá. Àwọn ọmọ wọn ni àwọn náà rán wọn iṣẹ́, ẹ sáà mú kúrò lọ́nà fún wa. Ó ń pa àwọn èèyàn wa ń pakúpa. Later, Lágbájá came to the scene. Tinubu ó yan very versatile chief of army staff, very agile, very versatile, very diligent, very brilliant, gallant soldier, the man that knows his onion. Ó yàn síṣẹ́ máa yẹn dẹ̀ fún wọn jẹ gan. Ayé tiẹ̀, ẹni tó jẹ́ igbákejì, kí lorúkọ wèrè apààyàn Fúlàní yẹn? Mo gbàgbé orúkọ ẹ̀ sísìn. Olórí àwọn ajínigbé yẹn, wà á rántí ẹ̀. Lágbájá ló mú ọ̀gbẹ́ni yẹn, olórí wọn bíi mẹ́rin, kíá ó ti mú wọn balẹ̀. Àwọn Fúlàní wò gbọ́ ọ̀gbẹ́ni, ṣé lèyí bó ṣe máa bá lọ rèé? Lágbájá máa lọ sí, ó máa lọ sí war front, ó máa lọ bá wọn army yẹn, ó máa instruct wọn, this is what we want. Ó ìkìdápẹ́ rí ọ̀gá yín ní war front, orí ẹ̀yin tó kù máa wú, ara yín máa ṣiṣẹ́. Àwọn boys ẹ̀ dẹ̀ ṣiṣẹ́ torí pé wọ́n ń rí Lágbájá lẹ́yìn wọn. Unfortunately, torí n tó ń ṣe yẹn, Túrújì, Bello Túrújì, mo fẹ́ rántí igbákejì Bello Túrújì, Lágbájá ló mú balẹ̀. Irú wọn bíi mẹ́ta. Kódà ó tún sọ fún Túrújì pé kí á Túrújì ti sá pamọ́, tí ò jáde síta, tó ti sá lọ, kí Lágbájá má kú ni wọ́n ti mú Túrújì náà balẹ̀. Àwọn tó rán wọn ṣẹ́ rí bẹ́ẹ̀ wípé ìwé tẹ́lẹ̀ fi ṣiṣẹ́ yìí á bà business àwọn jẹ́.
Ẹ jọ, talẹ̀ ti gbọ́ pé wọ́n gbé ní ibikíbi rí táwọn ẹni àwọn tí wọ́n tako àwọn Fúlàní yẹn? Ẹ lè gbọ́ lẹ́nu wọn, ẹ lè gbọ́ lẹ́nu àwọn ẹ̀mí àwọn tó ráwọn náà rán wọn jẹ́, wọ́n mọ̀ ń pa ẹ̀. Tọ́ bá rẹ́ni tó tako wọn, kí á náà máa tako. Àní Bello Turji, kíá ló ti méré, ló ti sá pamọ́. Lágbájá àtàwọn troop ẹ̀ dẹ̀ sọ fún pé wherever you hide, àwọn máa wá ẹ jáde, torí iṣẹ́ tí wọ́n rí pọ́n ṣe yẹn, wọ́n poison Lágbájá dànù. Máa kà fún wa bíbá. Wọ́n wá pàrọ̀ pé ó ní ṣé cancer àbíkírọ̀wò náà pamọ́. Àwa Yorùbá náà tún máa fi ṣoṣo máa para, àtún máa wò. We are too gentle in this country, in this Yorùbá race. Ọlọ́run dá wa dáadáa gan-an, Ọlọ́run dá wa pé gan-an, Ọlọ́run ṣe wá lẹ́lẹ́yinjú àánú gan-an. Ṣùgbọ́n ọjọ́ wo ló dà tá a máa jẹ́ kí wọ́n máa fi ẹ̀tọ́ wa dùn wá gbé? Ìdí rèé tán fi ń pariwo pé Yorùbá, a gbọ́dọ̀ bọ̀ sípò ẹ̀tọ́ wa. Níbo? Yorùbá nation ni. Àfi kọ́mọ Yorùbá bọ́ sípò ẹ̀tọ́ ẹnìkan ò ní solution. Yorùbá tí Tinubu tún yàn síbẹ̀ sí bí yẹn náà bá rọra yọlẹ̀tẹ̀, Fúlàní àtúwá solution sọ̀rọ̀ ẹ̀. I'm telling you the real fact. Wọ́n á tún wá solution sọ̀rọ̀ ẹ̀. Ọ̀rọ̀ yẹn sọ pé Lágbájá was poisoned by military cabal, didn't die of cancer, ex-presidential spokesman. Ṣe gbọ́ right of ṣe gbọ́ ẹ̀dín yẹn? Lágbájá was poisoned by military cabal, didn't die of cancer, ex-presidential spokesman. Ọ̀rọ̀ yẹn wá lọ báyìí pé a former presidential spokesman and publisher of Point Blank News, Mr. Jackson Ude, has alleged that the late Chief of Army Staff, Lieutenant General Taoreed Lagbaja, was killed through poison by some military cabal with sinister motives. Kò sí sinister motives kankan. Ìgbésẹ̀ tí Lágbájá ń gbé máa bí Fúlàní nù. Wọn ò nífẹ̀ẹ́ sẹ́ni tó bá ti wà active. Ẹni máa bá wọn ṣe fọwọ́ bo. Ẹ wò gbà tí Tinubu kọ́kọ́ dé, tó kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́, tó gbé Bello Turji, ẹ̀ kí náà pé secretary general àwọn Macban, tó sáré gbé ìyẹn dá àwọn military kìíní kan lẹ̀, ó ní kán lọ gbé wá. Kíá làwọn Fúlàní ti sọ̀rọ̀. Ẹ sọ fún wa pé ẹ tẹ́ fẹ́ gbé wá rèé o, ẹ tẹ́ sọ fún wa nípa ẹ máa gbé wá lẹ́ni tá a máa lè control. Ọ̀ǹtí tán fa Tinubu ní ṣòkòtò sẹ́yìn, tóun náà wá sọ pẹ́dà fún wọn padà, tọ́jọ́ wá ń ṣe bọ́kọ̀bọ́kọ̀ àlùbọ̀ kọ́ńsìn torí second term, because mi ò mọ reason tí bàbá òfin lè gbaná ojú wọn délẹ̀, mi mọ̀. Now, as soon as tí wọ́n rí pé Lágbájá swung into action, ẹni máa máa fọwọ́ pa wọ́n lórí làwọn máa ń like. Wọn ò fẹ́ni tó bá wà active, tó máa máa pa Fúlàní táwọn dẹ pápẹ́ wọn sílẹ̀ fún Yorùbá àtàwọn ìlú míì kí wọ́n máa pa wọ́n. Bó wà lọ́ọ̀yà ọ̀nà tánàsì yẹn mọ̀ ń pa báwọn Fúlàní ṣe ń pa wá. Wọ́n mọ̀ wọn ò náà rán wọn jẹ́. Ẹ lọ tú ẹ̀mí àwọn dáadáa, wọ́n mọ̀ ń pa ẹ̀, just to stamp their authority on Nigeria or in Nigeria, that they are the alpha and omega. Reason tó fi ń pa àwọn èèyàn, tó fi jí wọn gbé nìyẹn. They want to hold the whole land. Wọ́n wá rọ́gà ọ̀gá military kan tó wá active, tó ń pa wọ́n pakúpa, wọ́n máa fi ránṣẹ́ ní irú ikú tó pa ládìyẹ arówótilé ló pa eléwúrẹ́ Lágbájá.
Ẹ need láti rí lágbájá ní front wall. Ó lọ address wọn bì kan, ó dẹ̀ bá wọn ṣe press up báyìí. Ẹ̀rù bà Fúlàní pé ẹ̀ṣẹ́ ní tó gbé chief of army staff rí. Ó kọ́kọ́ instruct àwọn boys yẹn, ó instruct wọn, orí wọn wú jáwì èyí kan. Wọ́n ṣe bẹ̀rẹ̀ nìyẹn, wọ́n kàn bẹ̀rẹ̀ sí jọ ṣe press up ní láti bá rí fídíò yẹn ló, ẹ bá wá, ẹ bá wá, ẹjọ́. Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní ṣe press up ní orí Haúsá, orí Fúlàní jí. Ṣẹ́ni tẹ́ àfikún eléyìí ṣe eléyìí àbá tiwa jẹ́. Very very active. Bí arówó ti lé akólédìwò náà farówó ti lé tán kí náà fọmọ yẹn tán. Ẹ o ṣeun, picture ẹ nìyẹn. It has video, bá wá video ẹ náà. This is chief of army staff, first of its kind, very very agile, very versatile. Wọ́n fi ránṣẹ́ pápápá, wọ́n fi lánu the northerners cabals. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi ránṣẹ́ dànù láti wọ́n lọ tí wọ́n lọ sí family house ẹ̀. Bàbá kan ní tí bàbá yẹn sọ lẹ́nu, omi bọ́ lójú mi nígbà tí mo gbọ́ tí bàbá yẹn sọ. Àwọn ọmọ Yorùbá ti sùn jù o, a ti sùn jù. Àwa ń sọ eléyìí láti máa fi pè wá ṣàkíyèsí ká lè mọ̀ pé gbogbo wa ní ká jọ wọ moving train. We should all enter that moving train. We should all say no to cheating from the northerners, pàápàá jùlọ àwọn Fúlàní, torí àwọn northerners náà ti yarí pé wọ́n ń ṣara wọn. Àwọn indigenous Nigerians tọ́jọ́ ọmọ north, wọ́n ti sọ pé Fúlàní ò ṣara wọn. Àwọn dẹ̀ náà form cabal, àwọn náà wà nípò káàkiri Nàìjíríà. Gbogbo kò tó yẹ káwúsá wà pátá, Fúlàní lè máa bá ń bẹ̀. Tán bá jàjà rí Yorùbá kan ṣo tó rápálá dépò yẹn tó wà active, wọn á tètè mọ bọ́n ṣe máa yanjú ẹ̀. Mo fi Ọlọ́run búra, irọ́ tí mo fẹ́ pa yìí, nígbà tí mo rí bí lágbájá ṣe ń ṣe, Ọlọ́run ọba, Ọlọ́run, Ọlọ́run, fọlọ́run búra sí wà láì mí mẹ́ta jọ ń sọ̀rọ̀. Mo sọ fún ní Ọlọ́run ló ní ẹ̀mí lágbájá yìí o. Ẹni yẹn ní kí ló dé? Mo ní ṣe báwọn northerner yìí ni. Ẹ máa wò ó, tán bá ti rí pé lágbájá wà active, ọlọ́mọ ẹ̀ kan fi ránṣẹ́ láìpẹ́. Wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀. Ìṣẹ́jú mélòó kò náwọn lẹ́ni tí wọ́n ní bẹ́ẹ̀ pariwo, wọ́n ní bẹ́ẹ̀ pariwo, wọ́n kàn yẹn fún ni ó parí. Wọ́n dẹ̀ cooperate, ẹ̀ ní gbọ́ lẹ́nu ẹnikẹ́ni, àṣírí yóò ní tú láíláí. Bójá wa Yorùbá ni, ojú àánú àṣìṣe wá sì sọ síta. Bójú ọmọọṣẹ́ kan tó mọ̀ ń pẹ̀ lọ́hùn lọ́hùn á padà sọ fẹ́ nìkan, tẹ́nìkan á sọ fẹ́ nìkan títí táwo á fi ya bẹ́ẹ̀. Kì í ṣe northerner hàn ní sọ síta láyé tó máa fi kú, ó máa gbẹ́nu wọn jẹrà ni. Kódà káṣírí tú sáwọn ọ̀gá wọn lọ́wọ́, wọ́n máa cover ara wọn kú ni, wọ́n máa cover ara wọn kú ni. Ṣé ẹ ti gbọ́ that they poisoned him? Kò sí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ wọ́n o, torí kó ṣe policy tó lè máwọn Fúlàní lára, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rí àwọn olórí wọn gbé. Tán bá dẹ̀ ti gbó lórí ogun, kí ló àwọn ọmọ ogun tó ń dúró ṣe? Àwọn náà dẹrú nìyẹn. Débi wípé Bello Turji gan sá pamọ́ kiri ni. Nísìnyí wèrè ara ẹ̀ tó ti jáde, ó tún ti ń lẹ́nu ọ̀rọ̀. Kíní ẹlẹ́nu bí abọ́ tó dó bí abọ́ àdògán yẹn, ó tún ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Nígbà lágbájá wà láyé, ó sá pamọ́ tá a mọ̀ bí sá lọ ni. Àgàgà igbákejì ẹ̀ tí wọ́n mú yẹn, Kàṣálà àbí kí nìyẹn ń jẹ́ ńgbà yẹn, ẹni yẹn bà á tí wọ́n mú yẹn báyìí, Bello Turji ó sá from one state to the other ni. Tí lágbájá dẹ̀ ń ṣèlérí torotoro pé láìpẹ́ Bello Turji àwọn máa arrest ẹ̀. Wọ́n tètè ya wò pé tá a bá tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ ọmọkùnrin, ẹjá máa kà lọ. Recall that Jackson was the first to announce the death of the army chief in October, though military authorities dismissed Dismissed his claim as fake. In a post of his official X handle on Thursday, Jackson, while quoting sources within the military, report that the theory that General Lagbaja died of cancer was put together so that nobody will be held responsible for the poisoning of the army chief. He said, a new information provided by a top-level military official has suggested that late Chief of Army Staff, Lieutenant General Taoreed Lagbaja, was poisoned to death by some military cabal with sinister motives. Lagbaja died on October 17th, but his death was kept away from the public due to heightened tensions and fears within the military and the presidency. When I broke the news of his death of the army chief on October 20, the army promptly denied it, calling it fake news. Information within the military cycle told me that the theory that General Lagbaja died of cancer was put together so no one is fingered to have been responsible for the poisoning of the army chief. After announcing his death few days ago, the cause of his death was not disclosed. He couldn't have died of cancer. I know him very well enough. He does not have a history of cancer and never told me he has cancer. Ẹn tó ń sọ̀rọ̀ yìí, Jackson yìí, ó mọ Lágbájá inside out, wọ́n dẹ̀ jọ close. He was healthy and agile. At least you can see from the video where he was doing press up with soldiers. Bá mi wá fídíò yẹn jọ torí Ọlọ́run. No one with stage terminal cancer would do that. He was certainly poisoned. The source, who doesn't want to be named, told me. The source continued, the government and the military must investigate the circumstances leading to his death and make it public. After all, he was a public official. However, there has been some disquiet within the military with fears of a possible coup. Although the rumor of a possible coup has been dismissed by top military leaders, a source told me that the hardship in the country and the insecurity it poses are major concern within the military. Olúfẹ́mi Sàlàkọ́ náà sọ tiẹ̀ o, màá kà yẹn later. So nǹkan tí Jackson yẹn kọ nípa òdodo ọ̀rọ̀ tó gbọ́ láàrin àwọn tó súnmọ́ Lágbájá tí wọ́n mọ sọ́ọ̀sì kú ẹ̀ nìyẹn, wípé ṣe ni wọ́n fún lóògùn jẹ. Kò sẹ́ṣẹ̀ tí Lágbájá ṣe ẹnikẹ́ni. Ẹ̀ṣẹ̀ wípé ó wà active, ó dẹ̀ ń conquer àwọn Fúlàní yẹn. Gbogbo ẹ̀dákẹ́dá tí kì í bá ti ṣọmọ north tó bá ti ń lè disturb àwọn Fúlàní láti operate, wọ́n á make sure wọ́n mú kó lọ́nà. So ẹ̀ṣẹ̀ tí Lágbájá ṣẹ̀ wọ́n ni mo sọ yẹn, torí wípé ó ń ṣì fáwọn Fúlàní yẹn. Irú àwọn Bello Turji, àwọn sponsor irú wọn, wọ́n wà náà tó ṣiṣẹ́ yẹn. Yes, nítorí pé kò tẹ́ wọn lọ́rùn. Á dáa fún ẹ. Ẹwọ ẹni tán ló ní cancer, ẹwọ ẹni tán ló ní ibi ìbàyí gangan, fídíò yìí gangan ni Lágbájá ti gbọ́jọ́ kú. He went to the forefront, to the war front. He encouraged the military. Ó commend wọn fún iṣẹ́ ribiribi tí wọ́n ṣe. Ó dẹ̀ tún sọ fún wọn pé ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì o fẹ́ tó gbódó mì ṣe rí àwọn Fúlàní agbénirun apanirun yìí, wọ́n dáná lọ́dọ̀ wa dọ́dọ́, a gbọ́dọ̀ nípa conquer wọn. Kò sí tó ń jẹ́ smell, kò sí tó ń jẹ́ Boko Haram. Lẹ́yìn tó address wọn tán, wọ́n wá bẹ̀rẹ̀ exercise. Òun gan wá fi hàn wọ́n pé mo ká mo ṣò mo kájú ẹ̀.
Bá mi play fídíò yẹn jọ.
You must stamp it and stamp it out completely once and for all. Is that clear? Yes, sir. Are you ready? Yes. Good. You have pledged your readiness. I expect this in the actions you will take in the field. I wish you the very best. My lines are open. If you have any challenge, any questions, please just send in a message. We will respond accordingly. So, all the very best. Thank you. Attention! Open orders, march! In cadence with me, exercise begin. Yes. One, two, three, one. I can't hear you. Open your mouth. Yes. And so we. All the way down. Yes. Are you motivated? Are you good to go? Are you ready? Counterpart! Counterpart! One man! One retreat! Position of attention, recover! Hey,
Ṣé ti rí? Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ń pa àwọn tó ń ní cancer, kí cancer tó pààyàn, it means pé ó ti jẹ́ débi wípé kódà á ti change figures ẹ̀ pàápàá, á ti change facial look ẹ̀. Ẹ̀wẹ̀ tán ló ní cancer. Ìgbà tó ṣe fídíò yìí sí ìgbà tó kú yẹn, bóyá ló tóṣù 2 síra wọn. Plateau State ló ti lọ bá wọn bí. Definitely he has nothing. That man was healthy. That man was strong. He was sane and hearty. Ohun téèyàn ò mọ̀, ó ṣojú Ọlọ́run bí ò bá ṣojú ẹ̀dá. Wọ́n ti ń chance àwa Yorùbá ti pẹ́. We refused to look there. We refused to act. Nígbà tó yẹ ká béèrè béèrè, apanumọ́ àwọn òní torí pa yọlẹ. Akin bí Sunday Igboho, ó ṣọ̀wọ́n láàrin Yorùbá. Akin bí tiẹ̀, ó ṣọ̀wọ́n láàrin Yorùbá. Wàláì. Akíkanjú tiẹ̀ mọ̀jà ó mọ̀sá. Ó tún wá sọ pé òun ò wá tún ní sá. Torí tó bá jẹ́ ọmọ Yorùbá míì ni, bí irú èmi, as soon as tí wọ́n release ẹ̀ ní Kútọ́nù yẹn, máa juwọ́ sí Yorùbá Nation ní pé tó, ibi abá ibi ọdọ́gbọ̀rọ̀ ìdè yìí, ẹ̀yin náà dẹ̀ rí mi pé mo gbìyànjú kẹ̀dẹ̀dẹ̀ o, ẹ̀ mà ṣe o. But this man say no, no going back. Mo sọ pé irú wọn ṣọ̀wọ́n láwùjọ Yorùbá. Ó tún lùsì ìyá ẹ̀, yet kò back up, kò back out pé òun ò ṣe mọ́. Ó tún fò sókè fò sódò, ó tún lọ bí ẹni pé kankan. You know how many things this man has lost lórí Yorùbá Nation? Yet he doesn't care. Ìfẹ́ ìlú yẹn ló gbé sórí ẹ̀mí. Tó bá fẹ́ di trillionaire lára nǹkan tó ṣẹlẹ̀ wẹ́rẹ́ yẹn ni wọ́n ti mú bọ̀dì, kò gbà ní, kò gbà, torí pé kò fẹ́ kí àwa generation wa yìí ká tún gbé ègún yẹn sórí àwọn ọmọ wa tó ń bọ̀. Ó fẹ́ kégún yẹn tán lórí tiwa. La ṣe gbọ́dọ̀ wá nǹkan ṣe sí i. Now, ẹ jẹ́ wá fi kinní kan hàn wá nísìn Tó máa ya gbogbo wa lẹ́nu. Àti rí videos lóríṣiríṣi táwọn northerner ṣe, tó ń sọ pé àwọn náà máa lọ, àwọn náà fẹ́ lọ. People thought they are joking. Àwọn Haúsá tó, àwọn Haúsá tí wọ́n wà ní north, wọ́n yọ Fúlàní sọ́tọ̀, wọ́n wá pe ara wọn ní àwọn Haúsá, àwọn Northern Forum gangan. Ẹ̀sà wọ́n ti form country o. Kódà wọ́n ní coat of arms. Wàláì yasin, wọ́n ní flag, wọ́n ní coat of arms. Kàn ka national anthem tí wọ́n náà lò kù. Ẹni bá ní northern ń parọ́ ni wọ́n fẹ́ lọ, irọ́ tó tóbi ń tọ̀ ń pa. Àìrìnjìnà ní òjẹ́ káràbù kí ọ̀kẹ́rẹ́ ṣe ti rí nǹkan kọ, the United States of Hausa Land. Wọ́n sọ pé Arewa land. The United States of Hausa Land. Wọ́n dára wọn yọ sọ́tọ̀. Wọ́n ti ní Fúlàní ò ń ṣara wọn mọ́, àwọn Haúsá. Ẹ wo coat of arms wọn rí. They have formed their own country too. Coat of arms wọn lẹ̀ ń wò yẹn, the United States of Hausa Land. Àwọn Haúsá nìkan. Ẹ̀yin tẹ́ ń pariwo pé Yorùbá nation, ẹ àwọn tó ń dàlúrú ló ṣe. Àwọn Haúsá lẹ̀ ń wò yìí o. Yíbò ti ṣe tiwọn náà o. Àwọn Haúsá lẹ̀ ń wò yìí. Wọn ò ta sí Fúlàní. Wọ́n ti fẹ́ kọ́ sọ pé Fúlàní ò ń ṣara wọn. Ń tẹ́ bá ń gbọ́ Àrèwà, àwọn ò ta sárèwà. Haúsá làwọn ń tà wọn. Wọ́n dẹ̀ dára wọn jọ. Hausa land, coat of arms wọn lẹ̀ ń wò yìí. Ó dà pé wọ́n lo sound wọn kan síbẹ̀, bá ń play ẹ̀ fún wọn kan gbọ́.
Yau ana gwanga da gwanga ga mahar baka zaki, gwada mani kaka da in gwada maka gado.
Ṣé ti gbọ́? Wọn àwọn Haúsá, wọ́n dá form country tí wọ́n. Ta ló wá sọ pé Fúlàní ò ti ṣẹlẹ́yà? Ta ló sọ pé ọbẹ̀ ò ti bàdí wọn? Wọ́n sì máa jẹ́ ted. Ó yá, káwúsá form nation tí wọ́n kàn dá wà country wọn. Ìgbò form country wọn, wọ́n dá wà ńbẹ̀. Àwa Yorùbá form country wọn, dá wà ńbẹ̀. Ṣé Fúlàní náà form country? Ṣé Fúlàní náà kọ́ form country? Torí pé nínú constitution Nàìjíríà, ethnic groups tó wà bẹ́ẹ̀ tó wà recognized, Yorùbá, Haúsá, Igbo. Ethnic groups tó wà recognized nìyẹn. Ní under Yorùbá, gbogbo ẹni ìran tó bá sọ Yorùbá láyé, kódà tó fi dé Bẹ̀nẹ̀, Yorùbá ni wá. Tó bá sọ pé Yíbò, gbogbo bí kíbi tílẹ̀ Yíbò bá dé, àtàwọn tó ń sèdè Yíbò. Kódà nínú Yorùbá, èmi làwọn Kogi, àwọn Delta, àwọn Ẹdó, ó yẹ kí wọ́n kó Yorùbá ní gbogbo wa yẹn. Àwọn Yorùbá pàtí ilẹ̀ Kogi àti Kwara, àwa Yorùbá nìyẹn. Benue, nǹkan kan yẹn, àwọn kò sí tó ń jẹ́ Middle Belt, àwọn yẹn náà wà pẹ̀lú àwọn Haúsá. Ìgbò, bírú àwọn South South kọ̀ọ̀kan, gbogbo wọn àti South East, gbogbo àwọn yẹn náà àparapọ̀, àwọn máa jẹ́ Biafra country. Àwọn mẹ́ta tá wà Nàìjíríà tí constitution recognize nìyẹn. Constitution does not even mention their name, Fulani. They were not in the constitution. Bó tiẹ̀ ti kò jẹ́ pé ìran wọn ni wọ́n gbé Nàìjíríà lé lọ́wọ́. Usman Tafawa Balewa, ìran Fúlàní ni, bẹ́ẹ̀ tí wọ́n nílé, wọ́n nílẹ̀, wọ́n níran ní Nàìjíríà because they are not part of us. Ó lẹ́sẹ̀ rí táwùsá tí wọ́n fi form United States tara wọn fúnra wọn, United States of Hausa Land. Wọ́n ṣe sọ pé United States of Arewa, tòrọ́ ti fẹ́ kan sọ tẹ́lẹ̀ pé àwọn Fúlàní ló ń járe wá. The United States of Hausa Land, wọ́n ti sọ pé àwọn gbogbo ẹ̀tọ́ wọn tí Fúlàní gbà lọ́wọ́ wọn, Ọlọ́run ṣeun, Yorùbá láwọn lójú.
Wàhálà, àwa Yorùbá la àwọn northerners lójú, la àwọn Haúsá yẹn lójú. Àwọn ọmọ ọmọ wọn ò rántí, wọn tí ẹ̀ ríro. Fúlàní ti colonize wọn, ti jókòó tí wọ́n ti ń jẹun wọn. Wọ́n fẹ́ jẹrú ẹ̀ nílẹ̀ Yorùbá, Yorùbá bá yarí. So ẹ̀yin tẹ́ ń pariwo pé terrorist làwọn tí wọ́n sọ̀rọ̀ Yorùbá Nation, tẹ́ ń stigmatize wọn, ẹ wo tó ṣẹlẹ̀ ní Haúsá. Ṣé terrorist làwọn yẹn náà? Táwọn náà ń gbé súnmọ́ mi, àwọn náà wà lajúlẹ̀, Fúlàní apá wọn tán. Àbẹ́ mọ̀ pé ìran Haúsá ni Fúlàní pa jù? Gbogbo tẹ́ bá gbọ́ tútọ́ pa ní North yẹn pátá, wọn ò fọwọ́ kàn àwọn Fúlàní, àwọn ọmọ wọn, àwọn Haúsá ni wọ́n pa pakúpa. Kí ni Nàìjíríà ṣe fún Fúlàní nìkan bá wà bí wọn? Ẹ pa Yíbò tájọjọ́ ọmọ Nàìjíríà, ẹ pa Yorùbá tájọjọ́ ọmọ Nàìjíríà, ẹ pa Haúsá tájọjọ́ ọmọ Nàìjíríà. Ẹ̀yin kẹrí ẹ̀ níran, ẹ̀ ń sọ ọmọ Nàìjíríà. Ẹ wá bá wa ní country bàbá wa, ẹ ní káfíńkà níṣó. Ó lẹ tí rí táwọn Fúlàní, àwọn Haúsá ti ṣe yẹn, United States of Hausa Land. Wọn ò pè ní United States of Arewa, ká lè mọ̀ pé ọ̀bẹ ti bá ìdí àwọn Fúlàní. Wọn ò níran ní Nàìjíríà. They must go back to where they come from. Kórí fẹ́ bá wa ṣe, kí wọ́n declare Yorùbá Nation as a country, kí wọ́n declare Hausa Nation as a country, kán declare ilẹ̀ Yíbò as a country. A wà wo èwo ni Fúlàní belongs to, torí mo jẹ́rìí àwọn Haúsá, wọn ní incorporate wọn mọ́. Tó bá fẹ́ incorporate wọn, wọn ní sọ pé United States of Hausa, United States of Arewa land náà máa sọ. Kì í ti pẹ́ dẹ̀ làwọn yẹn ti debunk ẹ̀ páwọn kì í ṣe Arewa, pé Haúsá làwọn. So if Hausa could be doing this, táwọn náà béèrè ẹ̀tọ́ wọn, kí ló wá ṣàwà Yorùbá tá a máa tako àwọn tí wọ́n ń béèrè ẹ̀tọ́? Káwa àwa tá à ń jẹ̀yà yìí, káwọn ọmọ wa náà má tún wá bà wá jẹ́. Wọ́n fẹ́ kí ègún yẹn kó stop lórí tiwa. Ègún tó ṣẹlẹ̀ lórí àwọn bàbá wa títí tán kú sí, ó tún ti ṣẹlẹ̀ generation àwọn ọmọ. Ṣé káwa náà dákẹ́ káwọn ọmọ tiwa náà gbé? Wọ́n wá fẹ́ kí ègún yẹn stop lórí wa, ká wà ní ìlú olómìnira tá a máa jẹ́ sovereign United Nations of Yorùbá land with sovereignty. Àwọn kan wá dìde, wọ́n wá ń tako yẹn. Wọ́n wá dìde, wọ́n wá ń tako notion yẹn. Wọ́n dìde, wọ́n ní irú nǹkan yẹn ò ní wá sáyé. Ẹ rí pé àwọn tọ̀hún ti jẹ̀bi, ẹ rí pé wọ́n ti jẹ̀bi. So I so submit that àwa Yorùbá, we just need to wake up from our slumber. Wọ́n tún ti fẹ́ lẹ́yìn náà ránṣẹ́, torí lágbájá náà ránṣẹ́. Ta ló mọ̀, ta la tó mọ̀ tó kàn? Barely 4 years tán ṣe ta lówó ti lé fún. Tó wá dùn mí jù ni pé ọmọ tẹ́rí tán fi ṣe sàrà yìí, ẹni tóbi ti gbọ́kànlé ni, ọmọ tí òbí ti fẹ̀yìntì ni pé kó máa jẹun ọmọ. Wọ́n sọ ọmọ yẹn dọmọ inú pósí láìrò tẹ́lẹ̀, tí ò ṣẹ̀, tí ò rò, torí pé ó nífẹ̀ẹ́ lu bàbá ẹ̀, torí pé ó ń gbèjà kí Nàìjíríà free from Boko Haram, from Fulani herdsmen. Wọ́n set up fún wọn, padà nù. Ó tún kan ti lágbájá, lágbájá náà fohùn lẹ́pẹ̀sẹ́. A gbọ́dọ̀ make sure pé aṣojú ṣe wa déédéédéé. Wọ́n mú òun náà, wọ́n fi lánu, and kò sí ní tó ṣẹlẹ̀ sí, sí nǹkan tó ṣẹlẹ̀ sí. After ẹkún, everybody will go back to their businesses. Ẹ̀yin ẹ bọ́mọ mọ́là kan, ẹ bọ́mọ North kan dánrú ẹ̀wò, pàápàá jùlọ ọmọ Fúlàní. Bíjọba kan bá dé tí wọ́n pa Fúlàní pàkúpà wọn á kódà nǹkan ṣe last, Buhari ló lead the troop kó tó padà wá di president yìí. Ló lead the troop lọ bọ́ Ọbásanjọ́. Ọlọ́run á yọ́nú sí wa. It's a wake up call.
Ìpera ẹni dìde ní tí mò ń ṣe yìí, pé ká lè mọ̀ páwa Yorùbá ti sùn tẹ́tẹ́rẹ́ jù. Ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ sí bí Yorùbá ṣe ń pèpè ká lọ yẹn, bí àwọn ọ̀dí tá a fi ń sọ bẹ́ẹ̀ nìyí. Kẹ́yìn náà gbé kẹ́ jókòó wọn náà wọn kẹ́ ẹ rò dáadáa lọ́kàn yín wípé, is it true? I'm throwing the question to you now. Tẹ́ tó bá jẹ́ yes ni, ẹ dá mi lóhùn sí comment. Tó bá jẹ́ yes kọ́, ẹ dá mi lóhùn sí comment. Is it true? Are you convinced that really, really we are practicing democracy in Nigeria? Is it true? Were you convinced that it is true that we Nigerians are one? Is it true? Are you convinced that they are sharing the equal rights among ourselves? Ohun tó tèmi lójú, gbogbo ìdáhùn sí gbogbo béèrè tí mo dáhùn ni pé no, the northerners have edge on us, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ bá mi dá sí i. Ìyẹn nìyẹn. Mo fẹ́ dúpẹ́, mo fẹ́ dúpẹ́ púpọ̀ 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 púpọ̀. Ẹ wo, mo fẹ́ ṣe òṣùbà ní o, òṣùbà mi rè fún gbogbo ẹ̀yin tí Ọlọ́run lò láti gba ẹ̀mí Surprise là. Officially, I'm breaking it to you that officially wọ́n máa operate ọmọ yẹn Monday lágbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run, a ti san owó tó yẹ ká san, a ti san owó tó yẹ ká san, a ti ṣe gbogbo ohun tó yẹ ká ṣe. Owó tá a kàn máa fún ìyá ẹ̀ pé gba $500 tó yá wa tó lọ fi san, ìyẹn ló kù. Ọlọ́run á dẹ̀ san yẹn. Ìyẹn ò lè lọ́mọ rárá. $500, $100 is 170, 175,000. Ẹ bá mi times ẹ̀yàn ọmọ ẹ̀ times five, iye tó kù nìyẹn. Mo dẹ̀ wọ́n pa máa rí ìyẹn, ò tiẹ̀ ṣe big deal rárá. Ìgbà tó bá fẹ́ máa lọ, tó bá fẹ́ máa ra àwọn kankan, ìjọ tá a máa send $100 sí sẹ́ni ò le. Èyí tó le jù bẹ́ẹ̀ tó buná sójú jù ó ní ẹ̀yìn èèyàn ti bá wa ṣe. Mo dúpẹ́ púpọ̀ púpọ̀ púpọ̀. Kódà mo over dúpẹ́ pàápàá lọ́wọ́ ẹ̀yin èèyàn. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún wa lówó, bàbá gbàgede ọmọ yẹn ò ní kú, bàbá gbàgede kankan ò ní ṣe. Àwọn èèyàn pè mí, ó sú mi, call gan sú mi bòyá séjì kan. Ẹ̀yin tí mi bá gbé kọ́ yín tẹ́ pè mí, ẹ má bínú o, orí ti fẹ́ blow ni. Ìbànújẹ́ ni mo fi kó mi báyìí níjẹta, because ojú ti ń tì mí pé mo ti ń force àwọn ẹni yìí. Káwọn èèyàn dẹ̀ fún wa ní owó willingly ló dáa, kò yẹ kó jẹ́ by force. Ni mo wá wò pé tábàdàbà dẹ̀ sọ̀rọ̀, ṣé kọ́ mọ ìkú ni àbí kọ́ má ṣe operation yẹn fún mọ́? Ẹ̀yin èèyàn dẹ̀ gbọ́ mi yé gan-an, ẹ gbọ́ mi yé ju bí mo ṣe rò lọ. Ẹ bá mi dá sí ọ̀rọ̀ yẹn. Ní agbára Ọlọ́run, báyé ṣe ń jáyé, gbogbo tó kù lọ́dọ̀ tìyín náà, Ọlọ́run á dá sí fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ fọ́mọ yẹn ní hope pé kó sì máa gbé ayé, gbogbo yín pátá, gbogbo aburú gbèsè ayé yín, Ọlọ́run á lè dànù. Ọlọ́run á wá fún kùdìẹ̀kudiẹ tó wà lọ́dọ̀ yín, Ọlọ́run á bá mi fún ní hope. 875,000 ló kù kárí. 875,000 ó ní $500 yẹn. Ẹ ìyẹn ò ń ṣe big deal, wàláì kì í ṣe big deal. Ìdí ni pé Ọlọ́run á san, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Bí mi ò rí gbà, máa mọ bí mo ṣe máa bí yẹn ṣe máa dọ́wọ́ woman yẹn. Èyí tó le jù lọ́lọ́run ti bá wa ṣe, èyí tó le jù lọ́lọ́run ti bá wa ṣe. Àti dúpẹ́ o, mo dúpẹ́ o. Èmi mọ̀ lóore, èmi mo mọ̀ lóore púpọ̀. Ẹ ṣeun, ẹ ṣé sà, ẹ ṣé mà, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Wọ́n ti sọ fún yẹ ẹ̀, kódà àwọn ọ̀dọ́mọ yẹn padà fún mọ́. Wọ́n ti gbé permanently. Ọ̀rọ̀ tá a jọ sọ lé ni mo sọ fún yín. Wọ́n ti gbé ọmọ yẹn permanently kó lọ́wọ́ yẹ, wọ́n ti isolate ẹ̀. Ẹ̀ tó bá máa operate bẹ́ẹ̀, wọ́n isolate ẹ̀, sọ́n ti isolate ọmọ yẹn. Ìyá ẹ̀ kan máa lọ fún lóúnjẹ, a máa padà, a máa fún lọ́yàn, a máa padà, a máa fún láwọn kan tó bá máa jẹ, a máa padà títí lọ́dí Monday. Ẹ̀yin náà bá a ṣàdúrà kọ́mọ yẹn yìí lágbára Ọlọ́run. So lágbára Ọlọ́run ọba, ẹ ṣé o, ẹ ṣé gan. Mo dúpẹ́ púpọ̀ púpọ̀ púpọ̀, mo dúpẹ́ gan. Ẹ wò mí mọ́ mo ṣe lè dúpẹ́ tó lọ́wọ́ ẹ̀yin èèyàn, torí pé inú mi ń dùn wípé ọmọ yẹn máa ní second chance. Káwa bẹ̀ lọ́hùn kí operation yẹn succeed.
Ẹlòmíì lè máa sọ pé kò yẹ kẹ́ ẹ sọjọ́ yẹn lórí tẹ́lì, àfi ká sọ kí gbogbo àjọ lè gbàdúrà fún. Ó nídìí àdúrà gbogbo wa. Ẹni máa gba àwẹ̀ pàápàá kó gbà á. Níjẹta mọ́jú àná, jẹta Friday mọ́jú àná, ẹnu ìjẹta Thursday mọ́jú àná Friday, ànábì wa sọ fáwa pé àsìkò gbígbàdúrà ni. Mo dìídì jí tàjúdù torí ọmọ ẹ̀ ní mo fi bẹ lọ́hùn fún. Gbogbo àdúrà yẹn tó bá pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Christian ṣe tiẹ̀, àwọn ẹlẹ́sìn kan àbáláyé ṣe tiwọn, mùsùlùmí náà ṣe tiẹ̀, lórí ọmọ kan ṣo, àdúrà bọ́ Ọlọ́run lé. Ọlọ́run á ní mo gbọ́, mo ti. Kódà kálá àti kọ́ kó máa kú tẹ́lẹ̀, Ọlọ́run á yí padà. Agbára Ọlọ́run. Ọmọ yẹn wọ́n máa gbé ní Nàìjíríà láyọ̀ wá bá wa. Ààyè tí wọ́n máa gbé wá bí mo jókòó yìí tó máa fi dúpẹ́ lọ́wọ́ wa. Ọlọ́run ṣeun. Kódà mi mọ bínú mi ṣe ń dùn tó. Gbogbo yín ni mo dúpẹ́, mo tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ yín. Ẹ ṣeun gan. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Thank you very much, sir. Thank you very much, ma. Láyọ̀ o.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi, kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣàwòrò nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì igunlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán ká fani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.